Daddy bá ti dé, ẹ̀kọ́ tí mo fẹ́ kọ́ yín lé nínú yẹn o. Tó bá ti dé láti ibi iṣẹ́, ẹni ẹ wọlé sà, ẹ lọ shower. Lẹ́yìn tó bá shower tán, fúnra ra ẹ máa wọn bọ́ boxer. Tó o bá bọ́, fáwọn rìn báyìí, hàn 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 hàn. Lẹ́yìn yẹn, gbé sẹ́nu, ṣe dáadáa. Tó bá wá ṣe yẹn tán, step one yẹn. Step two, ní kọ́sùn gbàlàjà, wá gbé sẹ́nu, hmm, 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 hmm. Kó wá pa ẹ̀kẹ́ yẹn, kó pápó mọ́ dáadáa, kó fà á. Wá ti wá jẹ banana ẹ̀ tó ti fi dára tó mú ẹ̀ ní kó sùn, jókòó léṣù. After yẹn, dìde. Tó bá ní doggy lòún fẹ́ yọ díẹ̀ fún un, ṣé bọ́kọ tó fẹ́ sílé nù. Lẹ́yìn tó bá ní wheelbarrow, tó bá ní 16, tó bá ní 11, tó bá ní giraffe, anyone tó bá fẹ́ ṣe fún un. Má tijú níbi sex yìí náà. Kò sí nǹkan tọkùnrin wá kiri lọ síta tí yóò bá ṣe ń pa àwọn tó wà ń ta ṣẹlẹ́sẹ̀ ṣoṣooṣo, wọ́n á fún wọn ní best style tó fẹ́. Wò dé ready láti fún ní best style, wò dé expect pé kó máa lọ síta, ó máa lọ síta pé nǹkan ẹ wá lé, jẹ́ kó mọ̀ pé wọ̀ gan-an. Bóyá wá rò ń pé bí a kò yí ẹ, Facebook ID mi wà ń bí, IG mi ní Instagram ó wà ń bí, nọ́mbà mi wà ń bẹ̀, pè mí, máa kọ́ ẹ. Tíṣà ni mí, kò síṣẹ́ tí mo gbà, iṣẹ́ tí mo gbà nìyẹn. Máa kọ́ ẹ débi pé ìwọ kan wà good, wà perfect.